Wá mú mi sí ẹni.
Àṣírí òkè náà ti ẹ̀ jìnnà tẹ́mi ṣe bí àlìjẹ́ náà kékeré kan ni, àṣé kò ti ẹ̀jú 30 minutes àbí kí ló ti pè ẹ̀? Ó yẹ ẹjẹ́ ṣàpérò kíákíá bá ṣe lọ bẹ̀ àbí kò wà ní.
Wáyé wáyé wáyé, ní sùúrù nà. Èyí ṣe kìtàbí wá síbi líle yìí. Ó ní ọ̀rọ̀ kan tàbí pé jókòó yìí láti wá bá Tómilọ́lá sọ.
Kí ni èwo làbúrò mọ́ forí wọ́n járí fọwọ́ jánu pé bá rẹ̀ wá sòótọ́ ọ̀rọ̀ wo ọ̀rẹ́ àìbọ́n tó rẹ ní bá rìn kámọ́ tó rẹ ní bá sọ̀rọ̀ tọ̀rọ̀ nípa ìyá rẹ̀ àti ìbá rẹ̀ tó yẹ pé wọn lè mọ̀ fọ́gbò mọ́ra wọn lórí lójoojúmọ́ ta ni a kò sọ.
Ó ti tó ẹ, ó ti tó ẹ, ó ti tó ẹ. So Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là ń gbọ́. Ọ̀rọ̀ mi ní ẹ wá dálẹ̀ meeting àbí?
Bẹ́ẹ̀ni.
Jọ kí ló kọ́ ẹ pẹ̀lú ọ̀rọ̀ family mi ẹ́?
Ṣe sùúrù o.
Ní sùúrù, ní sùúrù, dákun, ní sùúrù.
Alábùkù ni ṣèbá ń bá sọ tọrọ ní ìsìn ó ní wọn bá tó fọ̀
Ẹ wọ́n máa lọ lé. Ẹ máa lọ lé yín.
Èmi ò ní sáláì mọ́ bọ̀ sọ tọrọ torí ní ìsìn bàbá sọ́dọ̀ aláàbò ara ọmọ ní ẹ̀rí àwọn ọ̀rẹ́ rẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀.